الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فخير الكلام كلام الله، وخير هدي هدي نبينا مصطفى محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، فكل ضلالة في النار، فليعوذ بالله من ذلك. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó lórúkọ tẹ́nìkankan kì í bàjẹ́, ọba àkọ́kọ́ tí nǹkan kan ò síwájú ẹ̀, ọba àgbẹ̀ tí nǹkan kan ò ní gbẹ̀yìn ẹ̀, ọba fìgbà kan má jẹ̀bi ṣe, ọba ṣe ni bó ti fẹ́, ọba ìfúnni kó tó dání àgbà jàkadì, ọba olúborí olórí, ọba àjàlókè àlòkè, ọba tó ṣe pé kí ni ó dá kúpakú. Ọ̀rọ̀ rẹ̀ òtítọ́ ni, tó bá fẹ́ ṣe nǹkan ẹnìkan ò lè yẹ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò. Wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. A lè fẹ́ nǹkan kan àfi tọ́lọ́run bá bá fẹ́. Ọlọ́run bá kì í dẹ̀ ṣàṣìṣe, gbogbo nǹkan máa lọ tẹ́jú mú bí asbábìlì àyìnlá. Ọtọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún ẹni tó dáa jù nínú ẹ̀dá onára Ànábì wa Muhammad. Balaga risala, ó múṣẹ́ dé ògóńgó, ọ̀kàṣàfà gómà, gbogbo tó rújú ànábì kakó. Wàjíàdì akọ̀jìyàdì, ànábì sì gbìyànjú lójú ọ̀nà tó jẹ́ òdodo. Ó sọ fún apẹ́gbà tó ń lọ pé taraktu fikum amrayni lan tadillu bima taksatu bihima kitaballahi wa sunnati. Ó ní mo fi nǹkan méjì lẹ̀ fún yín, ẹ ní sùnà máa ń taksatu bihima, tó bá gbá méjèèjì mọ́, kitaballahi, ìwé mi Ọlọ́run, wa sunnati, àti sunna Ànábì wa Muhammad. Mo jáde láti dúpẹ́ fáwọn èèyàn tí wọ́n bá mi kẹ́dùn tó pọ̀, tí wọ́n sì dúró tì mí nígbà tí mo nídìí ìdúró tì àwọn èèyàn lórí ọmọ mi Ajá Kifayat Adéọlá Àríkẹ́ tó jáde láyé ní ọjọ́ Yamul Juma. Eléyìí kì í ṣe pé èèyàn fẹ́ fi ṣe àfihàn ìgbàgbọ́, àmì ìgbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé ẹ̀kọ́ wà nínú ẹ̀sìn Islam. Àìmọ̀ yàrá náà ti lọ ṣe wáàsí fún ẹ̀tọ́kọ rẹ̀ kú, ẹni táyà rẹ̀ kú, ẹni tọ́mọ rẹ̀ kú, ẹni tẹ́gbọ́n rẹ̀ kú. Èmi tí mo ń sọ̀rọ̀ gan mi ìgbọ́júmọ́ bàbá mi, ọdún 6 sí 7 ni mo wà. Mo ti sìn ìyá mi, mo ti sẹ̀gbọ́n mi, mo ti sàbúrò, mo ti sìn ọmọ àbúrò mi. Àmọ́ tọ́rọ̀ bá dé gẹ́gẹ́ bí Ọlọ́run bá tó fi wá ṣe olórí ẹ̀sìn, ọdún akáyàn lẹ́kọ̀ọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run òdodo ni. Oníbàkítátá wọn àtọ̀ làtàṣkòrò, òjijì náà ni kó yọ sí i nígbà tẹ́ ẹ̀rọ kan. Àmọ́ àwọn àyàtò kẹsì látún wá. Kò ń ṣe ibi tọmọ tó ti lọ, àdúrà lọ̀rọ̀ tiẹ̀ gbà, á sì máa ṣàdúrà fún ní gbogbo ìgbà. Mo sì dúpẹ́ pé mo bí sínú Islam, ó kú sínú Islam. Ọmọ mi ò fìgbà kan ṣírí ilẹ̀ rí, kò lọ sí patí, kò yàlè. Mo lè jẹ́rìí ẹ̀ débi gbogbo, ó sì ń kírun sásìkò. Ó gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu. Àbí sínú ìsàlẹ̀ Èkó, kò tẹ̀lé eégún ní kò tẹ̀lé yọ̀rí, kò lọ́wọ́rán gẹ̀lẹ́dẹ́. Ọlọ́run ní ká kọ́ lẹ́kọ̀ọ́ sì gbẹ́kọ̀ọ́. Alhamdulilayi, alhamdulilayi. Níjọ́ tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ó kí sọ̀látùl Magrib lẹ́ni tó ń retí láti kí sọ̀látù ìṣáì. Ó wá wẹ̀ fáwọn ọmọ, ó wẹ̀ fún rẹ̀. Láàárín ìgbà náà lọ́lọ́jọ́ dé. Èmi gan kí ìṣáì, mò ń lọlé, fẹ́ gòkè ilé báyìí, wọ́n sọ pé ìyá àbèjì ti ṣubú lókè. A gbìyànjú wọn bá tá a lè gbìyànjú, àmọ́ Ọlọ́run bá gba wájú. Mo rọ ẹgbẹ́ tẹ́ ń gbé àhesọ ọ̀rọ̀ káàkiri, ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run o. Ó ní wala takfu ma laysa laka bihi ilmun inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ó tẹ̀ bá máa sọ o. Ó lóyún oṣù 7, ó fẹ́ change iná ni. Ṣé ó wà ń bẹ̀ ni? Change ó fẹ́ wo ló ń change tó fẹ́ change iná?
Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń gbégbé kúgbé káàkiri, ẹ lọ tọrọ àforíjì o, ẹ lọ tọrọ àforíjì. Ikú máa mú sábàbí kan wá, àmọ́ ọmọ mi ò change iná, kò sí kò kú change over. Ànábì wa Muhammad ó ní khairul amala wa ti máa ètò dàbí iṣẹ́ tẹ́ ẹ ṣe gbẹ̀yìn. Ó kí sọ̀rọ̀tò Magrib, iṣẹ́ ni ò tí tó tọ́lọ́jọ́ fi dé. So alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Jẹ́ bí ẹ̀dá gbà tó ṣẹlẹ̀ àti pé inna lillahi wa inna ilaihi raji'un, torí pé wà ní Quran sọ́tù Baqara, ó ní bismillahir rahmanir rahim, walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wal naqsi minal amwal.